Yorùbá TV 247.
Ẹ bá wa dá sí i.
Ìpolówó ọjà tó kájí wọlé.
Ẹ bá wa dá sí i.
Ọ̀rọ̀ lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí i.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí i.
Yorùbá TV 247, ẹ bá wa pín. Láwọn ìgbà díẹ̀ sẹ́yìn báyìí, we found out that there were a lot of kata here and there in the House of Assembly concerning Senator Akpabio and Senator Natasha.
Natasha, okay.
So, sir, please, is there anything God has to tell us about this?
What can God tell you about Akpabio? Akpabio has been a perpetual thief. He's Not active dodger.
Perpetual thief?
Lára àwọn ìṣòro Nàìjíríà ní Akpabio. Ah, wọ́n question tó ń bẹ, kí ló ń pa kéèké yìí? Ó bẹ̀rẹ̀ sí polish, kí ló ń polish?
No.
Ẹ rántí ìgbà tó ń lọ jálé ẹ̀ nígbà tó ń ṣe governor tó ń rówó kọ́ńbẹ̀. Ẹ kí ni record Akpabio tó fi wá lọ́kàn balẹ̀ pé ṣe true Nàìjíríà? Ohun kan tó ṣe ní NDDC tó ní kí lady ẹ̀ máa parọ́ mọ́ àwọn èèyàn tí everything. Báwo ni ọ̀rọ̀ ẹ ṣe jẹ́ obìnrin, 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 obìnrin? Ṣe bí obìnrin pọ̀ lọ́dọ̀ wa ń bí báyìí? Wọ́n ti so mímọ́ obìnrin kan rí ni.
No.
Wọ́n fọ obìnrin ṣépè, ó lè kú torí obìnrin. Ó parọ́ jù. Akpabio ó parọ́ ju nǹkan tó wà lábẹ́ obìnrin. Àpótí Natasha àbí kí ló pé?
Yes, Àpótí Natasha.
Ó bá tiẹ̀ jẹ́ ìṣòrí ẹ, ó lè ló mẹsẹ̀, ó lè tọ̀ ní àbàtà.
Àbàtà.
Báwo náà ṣe pàdé ìyàwó ìyá Nàpótì ní Russia? Kí náà ṣe débẹ̀ kó wá di ọmọ Kogi?
Ha.
Gbogbo ẹ̀ ló jọra wọn, tékèkéke tágẹ́, gbogbo ẹ̀ ló jọra wọn. Ta ló fẹ́ wọ́n lẹ́nìkan bá òun sùn lẹ́yìn, ó ló ti bá òun fún, ó ní nǹkan tó fẹ́ lọ sọ fọlọ́pàá yìí, tọ́lọ́pàá bá gbọ́ lẹ́nu máa yìnbọn sókè ni. Wọ́n ní kí ló ṣẹlẹ̀? Ó ní láti ìgbà tó ti ṣiṣẹ́ lọ́dọ̀ ọ̀gá, this is making number 42 times tọ́gà ti rape òun. Ṣé a tún lè pè é ní rape, àbí ká lọ sí Ìkẹjà, ká lọ gba wedding certificate fún un? Kì í ṣe rape mọ́ náà, 42 times.
Ó lẹ̀ ló rape òun ni.
Ó yẹ ká tún béèrè pé ṣé ẹ ṣẹ́yún láàrin ẹ̀ tó fẹ́ claim pé mo ọ̀rọ̀ sọ. Kí ni Natasha wá dọ́fíìsì ẹ̀? Kí ni wà lọ́lé ẹ̀? Kí ni sọ débẹ̀?
Ó lọ́rẹ̀ẹ́ ọkọ òun ni.
Kì í ṣe pé Akpabio ó lè mú nìkan tó wà nílẹ̀ yìí.
Kò lè win ní.
Ẹ̀ náà, wọ́n máa settle out of court ni.
Settle out of court.
Ṣe bá ọmọ bí Nàìjíríà ṣe ṣe nǹkan, ṣe bí Tinubu ti ṣe case rí, then ṣe bí Saraki ti ṣe case tó ń ti Senate tó ń lọ jọjọ, kí ni gbé jáde bẹ̀? Ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé èèyàn gidi wà ń lù yìí. Ṣé irú yẹn lè ṣẹlẹ̀ l'Amẹ́ríkà? Wọ́n ti ní káwọn méjèèjì stay off.
Step aside.
Wọ́n ti step aside now. But gbogbo àwọn tá a kó síbẹ̀ wọ́n ń sìn ní House of Assembly, àwọn tí ò bá àpótí sọ̀rọ̀ àti briefcase sọ̀rọ̀, àwọn wà ní ẹgbẹ́, wọ́n wà ní Boko Haram. Àwọn tí ò ṣe nàpótì, tí ò bá Akpabio sùn, tí ò bá nàpótì sùn, wọ́n gbé helicopter, wọ́n ju oúnjẹ ẹlẹ̀ fáwọn Boko Haram káàkiri. Ẹjọ́ èwo ló dá nú àwọn ọmọ méjì tí Báńkalẹ̀ bí? So nǹkan tó kàn ṣẹlẹ̀, ọ̀rọ̀ Akpabio àbí Natasha àbí kíní wọn yóò dàbí wọ́n ní ẹ̀fọ̀n orí ẹ̀ ti bàjẹ́, kí ló dé tó fi yà fún ẹlẹ́dẹ̀? Àwọn ẹran tó kù bẹ̀rẹ̀ sí bá ẹ̀fọ̀n jà gbà, ẹlẹ́dẹ̀ kéré sí ẹ̀gan ní à ó lóun ò ní lè fight rọ̀fọ̀rọ̀fọ̀ fight. Wọ́n ní ṣe bẹ́ẹ̀ wo mú ẹlẹ́dẹ̀ àti ẹlẹ́dẹ̀, ẹlẹ́dẹ̀ dọ̀tí. Èmi ẹ̀fọ̀n mọ̀ṣẹ́ lọ́wọ́ ẹ̀ ní erin mọ̀ṣẹ́ lọ́wọ́ ẹ̀ wá ní ìfẹ́ kókó dọ̀tí yìí mi ni. Wọ́n lókè ọ̀rọ̀ yẹn ṣẹ̀ yé wa. Ṣe bí gbàtà àríyàn làwọn Akpabio fi débẹ̀ yẹ káwọn Akpabio ti rotting away in jail for theft for long. Ẹ wo bó ṣe rí election lọ́dọ̀ ẹ̀, ẹ wo bó ṣe ṣe gbogbo owó state, gbogbo ẹ̀ ló ṣojú wa náà. Then kí kàṣẹ́rì ọ̀hún náà wá fi síbẹ̀? Then kí lẹ wá pa níní fún? Kí lẹ pa Monday Òṣùbọ̀ fún? Then kí lẹ pa owó gbogbo cocaine fún? Bí àtijẹ́ ni. Then kí lẹ wá pa Madman Vatsa fún tí wọ́n parọ́ mọ́yàn?
Mama Fatsa.
So ẹ wo gbogbo wọn tàbí àti gbogbo ẹ ti yé, kò yé àwọn Nigerians mọ́. Wọ́n á pariwo, wọ́n fi wọ́n sí, wọ́n á pariwo, wọ́n fi wọ́n sí.
Ẹ̀ṣùgbọ́n Tinubu náà ló fi wọ́n síbẹ̀, àbí?
Ẹ sà, ṣé báwọn tó mú wá Àwọn tó mú wá látọ̀dọ̀ wọn lọ́hùn nìyẹn.
Ministerial appointment.
Ṣé Tinubu nìkan ó ṣe fẹ́ ṣe president, kó tún ṣe senate president ni?
Torí irú àwọn Wike yìí náà, Tó ministerial appointment tán fóun náà àtàwọn míì bẹ́ẹ̀.
Ẹ sà, tá a bá kó àwọn wèrè wọ̀nyí sí àlè lọ o. Tá a bá pe wèrè lọ́kọ̀ ìyàwó, à níbí lọ o.
Ẹ sàbí àwọn wèrè nǹkan, ṣé wọn ò ní fà wá sẹ́yìn kó dáṣọ wèrè wà wá náà?
Ẹ àmọ́ máa bẹ́ẹ̀ tí wọ́n bá ṣe ń lọ lọ́nà. Kì í ṣe gbogbo wèrè dájọ́ bẹ̀rẹ̀ lámájọ́ dọ́hùn. Ṣé gbígbà tí Goodluck Jonathan fẹ́ campaign lọ pé Daddy Showkey, ṣe pé ó súnmọ́ra wọn? Ọlọ́tí fàṣọṣọ lógógóró, ghetto to ghetto, gẹ́gẹ́ la rí ìgbọ́tí sókè. Ṣé bẹ́ẹ̀ yìí náà ni Goodluck ìyàwó ẹ̀ patient dẹ, ṣé nìyẹn tún pariwo bí ọ̀sán yìí lábẹ́, "Make dem no jẹ́ my husband ye vice president wa"? Lẹ́yìn tó ti gba 10 10 10 10,000 dollar láwọn ẹni tó bá fẹ́rẹ̀ ọ̀gá ẹ̀, ẹni tó ń tẹ̀ báyìí lẹ́gbẹ̀ẹ́ títì ẹ̀wọ̀n títì inú.
Bàbá, láìpẹ́ yìí ni gbajúgbajà olórin fújì kan ṣe àìfọ̀rọ̀wérọ̀, Alhaji Wasiu Ayinde, níbi tó sọ pé ọmọ Sẹ̀lẹ̀ gidi lòun, kódà òun kọ́ ṣọ́ọ̀ṣì fún ìjọ Sẹ̀lẹ̀ kan. Ṣé ẹ mọ̀ gẹ́gẹ́ bí ọmọ, ṣé gẹ́gẹ́ bí ọmọ ìjọ yín?
Celestia ò lọ́mọ wọ kí níbo ni Wàsíù ti tún rí tiẹ̀? Owó wèrè òkè tán lọ́rọ̀ ẹ̀. Àwọn máa ń dàbí Wàsíù, dàbí atarodo ni. Ṣe pé kò sí bẹ́ẹ̀ yọ̀n ṣe lè ṣe bẹ̀ tí ò ní bèrè ata ní ọ̀rọ̀ Wàsíù. Bó tiẹ̀ tún lòun pẹ̀lú àwọn aláyélála ẹ̀fílẹ̀, Ọlọ́run máa dá gbogbo alẹ́jọ́ tàbá dọ̀hùn. Yes, Sẹ̀lẹ̀ ò bímọ. Ó dàbí ẹni tó lòun give his life to Christ. Ah, báwo ló ṣe lè give life ẹ̀ to Christ? Christ ló give life ẹ̀ fún wa. Àwọn ọ̀rọ̀ òyìnbó wọ̀nyí ò correct. Kóńdó lòun give life ẹ̀ to Christ. Ah, Òǹdó lọ́hùn lọ́hùn tẹ̀lé ń gba life ajá ní every 10 10 minutes. Kò sóńdó tí ò jàjà rí lé wọn. Wọ́n bá lọ sí Amẹ́ríkà tó ń dé bọ́n rí wọ́n.
Ṣé Ondo ta àbí gbogbo Ondo generally?
Gbogbo Oǹdó generally bọ́n Bájá bá rí wọn máa gbó dé kalẹ̀.
Mọ́kàlẹ̀ náà.
Bájá bá rí wọn, àwọn tó ń ṣe fídíò wọn, gbogbo wọn ti bá jájẹ.
Mi jẹ́rí sà.
Mi ò dárúkọ ẹ, ọjà ìkọ́ tẹ̀mí sọ. Ẹ ṣe.
Ṣé lóòótọ́ ni ó jẹ́ ọmọ ìjọ Sẹ̀lẹ̀ yẹn, Alhaji Wasiu Ayinde?
Celestia ò lọ́mọ. Ṣe bí Genesis Délé Ògúnlé, Marcus ọmọ Tibetan, then George Akinde. Sẹ̀lẹ̀ ò bímọ. Anybody dey claim Sẹ̀lẹ̀, anybody dey claim Sẹ̀lẹ̀, wọ́n lè máa kọ́ Sẹ̀lẹ̀ lọ. Ṣebí wọ́n fi ń powó náà ni. Ṣé mo ti rí Ìjẹ̀bú kan tó wá láti Ìjẹ̀bú Òde, ó ti kú, ó ti kúkú yà ó. Ó ní church pẹ̀lú ara business òun, pé àwọn pásítọ̀ tó ń bá gbé síbẹ̀ tó ń bá ṣe dáadáa, wọ́n máa lé wọn dànù. That was 2010 lẹ́nu yẹn sọ jáde lẹ́nu. Mo ní kò ní mọ́dún yẹn jẹ, kò mú jẹ o. Ó ní ara investment ni, and truly Church is an investment to those people.
The church. Church.
Ẹ gbogbo àwọn tó fẹ́ jalè, church is an investment. Tó bá fẹ́ láti ṣe àwọn wọn lọ bèrè lọ́wọ́ olùṣọ́ àgùntàn ẹ̀. Yàtọ̀ sí èmi o. Wíẹ́sà èló la make last Sunday? Ah, wàá gbọ́, wàá gbọ́, wàá gbọ́ wìrìwìrì orí ẹ̀. Kò bèrè lọ́wọ́ pastor church ló la make, àbí kò lọ sọ́dọ̀ Adébóyè, kò ní, "Ah, daddy, ẹ pẹ̀lẹ́ daddy. Ah, wọ́n ní kò síbi tí Redeem ò sí o. Daddy, èló láti ẹ̀ make in a month?" Ah, wọ́n ní ṣé wọ́n rán ẹ wá àbí wọ́n sàṣì ẹ? Èló ló dáta ní bàbá ẹ? Ẹ sà aṣẹlẹ́yà láàrin oṣù yẹn, wọ́n ṣe kà fún.
Torí pé ó béèrè fún accountability.
Yes. Then by the way, kẹ̀rẹ́ owó church, àwọn tó wà ní top lọ́hùn yẹn ló máa pín iná. Ọlọ́run kì í gbowó church. God never collect
Ṣùgbọ́n ó possible kí wọ́n jẹ́ aláàjì kó lè jẹ́ ọmọ ìjọ Sẹ̀lẹ̀ náà.
Yes, kò sálàájì, orúkọ burúkú làlájì. Ẹni tó lọ Mẹ́kà tó dé àlejò, àwọn olójú dúdú mi tún nìyẹn. Ẹ dàbẹ́ ẹni tó sọ fún Alhaji Kazeem.
Alhaji Kazeem. Alhaji Kazeem Adéròmú.
Ẹ kì gbogbo ẹ yọ Adéròmú kúrò kó fílẹ̀ tó kúlẹ̀. So it's just like that. Kẹ́nìkan lòun JP.
Michael, don't go out.
So it's just very.
Kẹ́nìkan ní òun jẹ́ JP.
No, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Mi ò tiẹ̀ like Jerusalem, mi ò ní lọ kí n tó kú.
Ẹ lọ rí?
No. Ibi ní Jerusalem.
Ìbílẹ̀ kan ni ó wà nínú òpó tẹ̀yìn gbọ́dọ̀ tẹ̀lé nínú Kìrìsìtẹ́nì ni.
À ń ṣe Muslim ò tí tó bẹ̀rẹ̀ òpó náà ló wà ń tàn mẹ́yàn.
Bó ṣe wà nínú-
Ṣé ẹ rí nǹkan tẹ̀mí ń sọ?
Ó ń ṣe dídán.
No, it's not compulsory. Kì í ṣe gbogbo passage Bible yìí ló wù mí. Màá kà mí, máa kàn mí. Torí kan tó ń ṣe ń bẹ̀, mi ò lè ṣe. Wọn lẹ́nìkan bá ọmọ ẹ̀sùn, ẹnìkan ṣé mo lè ṣe rú yẹn? Kò tó wà ní Bíbélì yìí o.
Bàbá, kí ló dùn mọ́ yín inú tẹ́ fi jẹ́ Sẹ̀lẹ̀?
Mi ò gbádùn náà, but bí mo ṣe kúrò, wọ́n bí mi sí Kérúbù. Lẹ́yìn Kérúbù, mo lọ sí Anglican. Lẹ́yìn Anglican, mo.
Mo lọ sí Catholic. Lẹ́yìn Catholic, mo lọ sí ECWA. Mo tún lọ sí Deeper Life. So lẹ́yìn Deeper Life, mo tún padà mo wà ní Sẹ̀lẹ̀. From Sẹ̀lẹ̀, mo tún lọ sí Gospel Faith Mission. Àwa nìyẹn. Then ilé wa kẹ̀lé wọ́n ṣe CAC. Babalọ́lá wálé wa rí tó jòkó sí pàlọ́ wa rí ní Ìgòdàn. So gbogbo wọn yẹn.
Mo rò pé ẹ ṣe Zion náà rí, ṣọ́ọ̀ṣì àwọn ọba Solomon.
Ibẹ̀ náà bí mi sí. Má tún mú Solomon bá mi lé ní òjò ìkan tẹ́mi try láti.
Ọmọ yìí dára ni ó ń gbádùn yìí. Òun náà ti ń lo àwọn ẹsẹ̀ ọ̀rọ̀ tẹ́ sọ.
So when you look at the whole thing, sir, gẹ́gẹ́ bí question tó sọ, the Lord said, "Go and help them to clean that church." Ni mo fi dé Sẹ̀lẹ̀. Mo ti kúrò náà tẹ́lẹ̀ o. Mo dá Trinity Saint Church of Christ sílẹ̀. Torí gbàtà gbọ́ ọmọ ṣọ̀fà bá ń fúnyàn lóyún, ó lóun fẹ́ ṣe bí bàbá òun, eléyìí ṣe gbàyàwó, eléyìí ṣe pààyàn, eléyìí ṣe báyàn sùn lẹ́yìn pẹpẹ mọ́nà. We cannot be talking about all this all the time. Then I just move out. Then after 1.5 years, the Lord said, "Èmi kọ́ ni mo ní kó kúrò ń bẹ̀ yẹn o, ó má padà síbẹ̀ o." So àwọn bàbá, àwọn ọ̀gá mi, bàbá Johnson Bamẹ́kẹ́, Ọmọlólú, àwọn Aníṣẹ́rẹ́, àwọn ṣàpọ̀ bẹ́ẹ̀, àwọn bàbá Professor Deyemi, all of them.
Reverend Johnson. Sodipe.
So pé boy good, is a material in future. But wọ́n máa ń rówó ẹ̀ náà gbà mí pàápàá materials ni ẹ̀, àbí kò gbé materials ẹ̀ pamọ́ kó tó torí wọ́n tó ní kó máa gbé kẹ̀kẹ́ ẹ̀ lọ tètè tẹsẹ̀ mọ́ ẹ̀, torí without money there is no hope. So títí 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 tí and I'm there. Mo ṣe 10 years l'Álímọ̀ṣọ́, mo lọ sí gbogbo gbàdá, mo lọ sọ́dọ̀ bàbá Sánú, mo ṣe gbogbo everything, but I'm here today. So
So this place has been in existence for 30 years, right?
It's gonna be 30 by October 7.
30 years.
Yes, sir.
So wọ́n ní sáà ṣé tọ́lọ́kọ́bọ̀ ọjọ́ náà lélẹ̀ àbí? Bó la ṣe débí?
Kò sí tọrọ kọ́bọ̀ mọ́ náà, kò sí tọrọ òsì mọ́ náà, báwo ló ṣe máa fi tọrọ kọ́bọ̀?
Bóyá náírà náírà.
Ok, náírà náírà ló máa pè wọ́n ní tọrọ kọ́bọ̀.
Ìyá bá mú 10, wọ́n mú 20 wálé, wọ́n mú ₦10, wọ́n mú five naira.
Náà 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 Àti ẹ̀gbá wọn wà lákàntì wọn. Nǹkan tó ti wà lọ́kàn mi.
Kò lè léyìí.
Lọ́lọ́run kó àwọn èèyàn kan láti ta tó kó wọn mọ́ mi àfi ṣe.
Tàbá ní ká wọlé, yóò tó mílíọ̀nù mélòó báyìí?
Ọlọ́run ló lè mọ̀ ẹ́. Kí ló kọ́ pàdé òun fẹ́ gbowó padà?
Sí Owó ilé.
Lọ sí ìjọba tó lè bú mi.
Síbẹ̀ ń kọ́ kalẹ̀ pé sìmẹ́ǹtì 300 bags, 400 bags.
No, no, O lè fún O lè fọ́lọ́run ní ìkókó tó máa ìyẹn ló dàbẹ̀ tó ní problem ní time COVID, tó wà lọ́sípítù, tó ń lo oxygen. Ó lo oxygen for 3 days, wọ́n fún ní bill 80,000. Wọ́n ní, "What?" So atẹ́gùn tó ń ti ń fà símú láti 70 years lọ́fẹ̀ẹ́, so odidi ọjọ́ 7 lòún jẹ́ 80,000. Ó ní láti ní lọ lóun pé títóbi fọlọ́run. Ilé òun tó wà ní Ẹ̀gàn, ó lóun tà á, wọ́n fi sí oxygen fún LAUTECH.
Sir, ká tó máa round up díẹ̀ díẹ̀, sir, lórí ọ̀rọ̀ àwọn ọba aláyẹ̀, mo fẹ́ ká tún sọ̀rọ̀ díẹ̀ nípa ká tó máa lọ, sir.
Ó dàgbé wọ́n wá wàhálà mi.
Àwọn ọba aláyé ilẹ̀ Yorùbá long before now, kí ni a lè ṣe ní ìtẹ́ pé kò ní sí pé wọ́n à ń lọ kóòtù, à ń lọ gbogbo ẹ̀ wá bọ́ba míì bí wọ́n ní ilẹ̀ ìta lórí ọ̀rọ̀ COVID náà ní ikọ̀ wà ó tiẹ̀ kó gbogbo COVID ni eléyìí, sir?
No.
How can we get an upright ọba aláyé in Yorùbá land?
God bless you. Jeremiah 1:1 to 5. Then 1 Samuel 16 1 to 8. Then when you look at the book of John, Genesis 14. Wọ́n nígbà tí Abraham ń padà bọ̀, ó san ìdá mẹ́wàá fún ọba Melchizedeki. Melchizedeki. Then tó bá wọnú Bíbélì, ọba gba ilẹ̀ Nábòtì. Ọba ní o, ó ní wàá gbọ́dọ̀ write a letter against him. Bọ́ba gidi ṣe wà lọ́ba burúkú wà.
Láti ìgbà náà lọ́hùn.
Láti ìgbà tó ti dáyé, ọba tó ń bá ṣẹ́wó sùn wà. Genesis 38 from verse 15. Ọba yẹn bá ṣẹ́wó sùn, ẹni tó dẹ̀ pè láṣẹ́wó, ìyàwó ọmọ yìí ni. Then nígbà tó ń tún fẹ́ fi jìbìtì jọba, 1 Samuel 16 from verse 1 to 10, ó ní tó bá jẹ́ gbogbo àwọn ọmọ ẹ̀ rèé o, Jésè, ọba ò sínú wọn.
Wọ́n fẹ́ fi jìbìtì jọba.
Ó ní ọba ò sínú wọn. Ó ní dárúkọ eléyìí, ó ní kan wà lórí oko. Ó ní òkè Dáfídì, ó ní àní ìjòkó tí ló máa fi dé. So wòlíì ló máa ń yan ọba.
Kò ń ṣe fá.
No, Psalm 105 12 and 13 14 15. Ó ní due to the fact that they are few in numbers, he warned the king strictly about them: "Do my prophet no harms."
And give them the normal respect. Then when you look at what he said in the book of 2 Samuel 11, 2 Samuel 11, 12, 13, and 18, he said in that 2 Samuel 12, Nathaniel was telling the king, ah, nǹkan kan ṣẹlẹ̀ nínú ààfin yìí o, bí irú ti Ògúnwùsì àti orúkọ tán tó ṣẹlẹ̀ lọ́wọ́ yìí. Ẹnìkan ti gbàwé, ó ti gbàyàwó níyàwó síbí yìí o, ó ti bá ìyàwó ọ̀rẹ́ àṣọ gbogbo àwọn obìnrin tó ní kó mọ́ra wọn kò tó lè tó ti sọ àjẹ́ bẹ́ẹ̀ àtúntà badly used and fairly used ló kójọ síbẹ̀, bíi ti Lámìdí tó kú. Ṣebí inú ẹ̀ náà ni àwọn bọ́ọ̀yì ọba bọ́kúta ẹ̀ mú dání tó bẹ̀rẹ̀ sí gbomọ́lẹ̀ tó rí gímà tó di wàhálà tó nára ọmọ ìyàwó Aláàfin tí Portable ẹ̀ tó gbogbo mọ́lẹ̀ títí tí gbogbo pátá ya dànù, tó di wàhálà, tó di kan dáńsì ń tà.
Portable.
Ìdí àwọn ọmọ yẹn ò tiẹ̀ bẹ̀rù, wọn ò tiẹ̀ bẹ̀rù ikú pẹ̀lú ẹgbẹ́ wọn jọ wà ń bẹ̀ náà ni àwọn wíwúrẹ́gbẹ̀ orí fúlàgì ẹgbẹ́ ara wọn náà ni. So wọ́n fẹ́ dé ààfin ọba ní táìmù kan, yẹ kẹ́rù bà ẹ́. Ọba fẹ́ sọ̀rọ̀, ọba fẹ́ sọ̀rọ̀ ní tóògùn tóògùn ní ó ní ọ̀nà náà pè ní alálẹ̀ ọba náà pè lálálẹ̀ ní tìbọn ní ti everything already. Òun ló mọ ọdẹ tó kánjú tó kàtó.
Wọ́n ti ń kidnap ọba yìí.
Ẹ sà.
Wọ́n ti ń kidnap wọn.
Nígbà tí wọ́n ti gbowó lẹ̀ lọ́wọ́ Fúlàní pé kó máa fi oko ẹran jẹ oko ń bẹ̀ yẹn, tí wọ́n ṣẹ̀ tó wá ká ọba mọ́ nǹkan dọ̀tí, so kidnapper láti gbé e. Wọn ò jẹ àwọn tó gbé, wọn ò jẹ̀bi. Lọ́wọ́ lẹ̀ dáadáa nìkan tó ṣẹlẹ̀. Ó dàbí ọmọ ọ̀dọ́ ẹ tó pè pé, "Come, come, I'm having a visitor from America." Ó ní yẹ, "Ok, ọ̀gá ìjọba ẹ̀ jẹ́ pariwo mọ́ mi, ó ti pọ̀ ju o, torí gbogbo wọn ṣe láti jẹ́ ta ẹ̀ mo lọ pé madam máa mọ̀ o, mi ò tẹ̀ mo bára mi ṣe ní ìsìnkú ara àwọn ti change, ó dà pé òun ti wà ní family way." Family way kọ́ ẹ, ribadu way ni, because o ti kó bára ẹ.
O ti lọ jẹ nǹkan tí ẹ kò jẹ.
Ó ganu sí Ọlọ́run dẹ̀ ti mú ẹ, o ti fọmọ ní second wife nìyẹn. Eléyà máa fọ́ ẹ létí ṣeré ìgbà tó bá yá o.
Bọ̀sà nínú ọ̀rọ̀ yín náà ni ẹ sọ pé ẹni wòlíì ni ó yan ọba.
Yes sir.
Lọ́dọ̀ àwọn nílẹ̀ tí wọ́n bí àwọn ń lo fá àbí?
Ẹ Ifá
Ṣùgbọ́n báyìí sìn àwọn olóṣèlú tí wọ́n ń àwọn náà mú ọba
Tẹ́ bá wọ ọba tí wọ́n jẹ lẹ́nu of recent yìí, orí ilẹ̀ bíi ni mo ti sọ fún ọba Iléṣà tó ń jẹ, kí lórúkọ ọba Iléṣà tó ń jẹ Haastrup.
Haastrup, yeah.
Ibí yìí ló ti gbọ́ pé ó máa jọba.
He was here.
Ah, ibí yìí ló ti lórí ilẹ̀ bíi pé kò sí bó ṣe lè ṣe o, ó máa jọba Iléṣà. Ṣé bọ́n ló jẹ kọjá yẹn? Tó bá dọ̀dọ̀ ẹ̀ náà, tó bá bèrè, máa sọ fún ẹ, kò sí lọ́gà bọ̀ bọ́ ní ọ̀hún mí pé kí n lọ ganu sí, kí n lọ jòkó, kí n máa para àrà káàkiri bẹ́ẹ̀ bí tàwọn Gani Adams tó ń tẹ̀lé Ọ̀ọ̀ni Aláàfin títí tí Aláàfin ṣàgbé nǹkan lé wọn lọ́wọ́, tó ń mú sáfídíkètì lé wọn lọ́wọ́ tẹ̀lé Ààrẹ Ọ̀nà Kakanfò tàbí ọlá kò kọ́ lọ́gbọ́n tẹ́rìsì.
Àwọn olóṣèlú tó ti ń dá sí báyìí tán, àwọn náà àwọn
Wọ́n ti bà gbogbo ẹ̀ jẹ́. Ìkósóṣèlú mọ̀ náà. Àwọn olóṣèlú náà dà councillor tó ń ti kọ orúkọ ẹ̀ lẹ̀ tipẹ́ yìí, torí pé wọ́n pé bá mi gbé báàgì lọ sí airport all the time, wọ́n ti forúkọ ẹ̀ sí councillor. Ó ní kò sẹ́ni tó lè gbà lọ́wọ́ ẹ̀. Then àwọn chairman tó ń ṣẹ̀jẹ̀ lọ just now, wọ́n fi báàrò kọ gbogbo wọn lẹ̀ káàkiri ni. So kí ló rò pé wọ́n fẹ́ ṣe? Godfatherism yìí ò lè tán bẹ́ẹ̀. Wọ́n kàn tiẹ̀ lọ́pọ̀lọ́ nǹkan tó fẹ́ ṣe, wọn lè rí nǹkan kan ṣe. Wọ́n ti gbowó lọ́wọ́ wọn náà. Ó chairman ìfàkọ̀jà yẹn gbogbo wọn ní time náà tó fẹ́ padà second time, tipátipá ni, do or die. Ṣe yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé wọ́n remember the three containers?
Tá a fi bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yìí.
The three The three containers.
Tinú táyé àti sàárè.
Ah! Bí mo ń bọ̀ láti Amẹ́ríkà tó níbí yóò sí, mo máa ń pàwẹ̀ lọ́lé ni o. Kò sí.
Ilé bo?
Mo lọ sáyé nìyẹn, ilé koko. Wọn ò ní sinmi síbí yìí o.
Inú bí?
Láyé nínú oko yìí. Ìfọ̀ yìí tó ń ṣe fídíò tó bá ṣe wà láyé, wọn á gbé mi, wọn á wú mi. Ẹ̀mí kí wọ́n á ní Màá má dà wá àdá ló máa mú wá, kò ní kò sí dára.
Wọn ò ní gbà.
So then káṣẹ̀ wá ní mo fẹ́ lọ sí mísí mẹ́kan nínú igbó agéjú, igbó òrò kan bí kan náà. Kí la ṣe débẹ̀? Àwọn ló bí mi ni. Church ò kí ń bíyàn o. Èèyàn lọ́jọ́ ní church, ó dẹ̀ máa kúrò mẹ́ni. Ó dàbí Agége market kan, lẹ́nìkan ọmọ ọjà Agége, bó tẹ̀ jẹ́ Agége market náà bí sí, orúkọ wọn máa fún lórúkọ lọ́jọ́ 8. So gbogbo àwọn tó ní àwọn ọmọ sẹ̀lẹ̀ ni wọ́n is the wrong thing. Ó dàbí ẹni tó lóun give his life to Christ. Christ will need life o. You don't have your life. Ọ̀dọ́ ìyàwó ẹ lè fún ẹ ní life ẹ kẹ́ máa jọ Bára yín fà lórí bẹ́ẹ̀dì lálẹ́ o, ẹ ti fúnra yín lára yín. Ẹ lè má san owó bọ̀dẹ̀ má bá ti ara yín lọ. Ṣé o rántí pé àwọn ní time Tinubu yìí, aṣẹ́wó òfin bẹ́ẹ̀ pọ̀ mọ́ o. Àwọn aṣẹ́wó ti ta recharge card, wọ́n ti ta gbogbo nǹkan o.
Ṣaṣẹ́wó ń gbé.
Àwọn iná máa ṣe fún wọn.
Owó olóṣó wà ń ta báyìí, àwọn ọmọ kéèké tó ń ṣe olóṣó káàkiri.
Ọ̀, ṣe ọmọ tó rẹ̀ mọ́ ṣe bí yahoo yahoo ló ti lọ́lẹ̀ yìí. Ṣé nǹkan tó lè nǹkan tí ò bá ní foundation ṣó máa ń pẹ́?
Yahoo yahoo ti ń lọ.
Psalm 11 verse 3. Ó ní pé tí lè bá bàjẹ́ kí ló. Then Jeremiah 20, Jeremiah 29 from verse 1 to 10. Then 29, ó ní kì í ṣe kan tó ń rò fún yín, rò àlàáfíà náà. Then wọ́n dẹ̀ look Psalm Isaiah 59, Isaiah 55. Ó ní ọwọ́ Olúwa ò kúrò, etí ẹ̀ ò dẹ̀ di láti gbà. So àwọn ọba àwọn yẹn kàn yẹ ọ̀nà. Àwọn tó ti ṣe custom kọjá, tó ti jalè darí, àwọn tó ti ṣe ọlọ́pàá, àwọn náà ìjẹkújẹ yẹn ti mọ́ wọn lára. Ọ̀nà fi tún bọ́ sí díẹ̀ pé a máa jẹ́kú ni, a máa tẹ́wọ́ gbà. Ṣé bóun náà ni Tinubu yọ kúrò ní gọ́ọ̀mẹ̀ntì, ká máa rò pé gbogbo nǹkan ọ̀fẹ́, nǹkan ọ̀fẹ́, nǹkan ọ̀fẹ́, nǹkan ọ̀fẹ́ ni òyọ́ lẹ̀ mọ́ yín sí náà. Ẹlẹ́mẹ̀rin daddy ẹgbẹ̀rẹ́ ta ẹ̀jẹ̀ daddy kílẹ̀ rà wá fún mi, ó dáwó ticket fún mi. Tí mi ò bá dé tí plane níjà, ṣé wàá béèrè mi? Wá kó ẹsẹ̀ sẹ́sẹ̀ ní sì wá rí pé gbogbo kébè àwọn obìnrin ti ń lọ́lẹ̀, kò sẹ́ni tó fún ọ lówó ọ̀fẹ́ mọ́. Ìjẹ́ Bournvita mú Milo wọn ti lọ́lẹ̀. Tó bá ra nǹkan níbẹ̀ yẹn, àwọn obìnrin wọn ti burú tọ̀rọ̀, wọn rẹ̀ ránṣẹ́ oúnjẹ wọn tẹ́lẹ̀, máa lọ hàn ibi táwọn èèyàn ti jẹun ní Ìkẹjà, kò sẹ́ni tó rí ẹ̀ ń sẹ́ ibi àwọn tó wá ra nǹkan ní Ìkẹjà kọ́kọ́ ti bá bọ́ wọn wá, wọn fẹ́ dúró pẹ́ ńbẹ̀, wọ́n má tó dá gbèsè. That's the normal government. Bó ṣe ẹ̀kọ́ rí ni.
Kálukú ti sit tight.
Bó ṣe o ti rẹ́ nìkan tó bí wọn rádàdà kan lẹ́nu ọjọ́ 3 yìí ni ló lóyún kékeré kan. Àwọn ọkùnrin ò tiẹ̀ ṣẹṣẹ kúṣe mọ́ sí kùsẹ́ tó fẹ́ ṣe wedding, àfi tí gọ́ọ̀mẹ̀ntì ló bá gbé tẹ́lẹ̀ ẹ̀bí tó bá gbé gọ́ọ̀mẹ̀ntì Tinubu yìí, tí gọ́ọ̀mẹ̀ntì bá débẹ̀, wọn wá àwọn governor, àwọn relative wọn bẹ̀rẹ̀ sí ṣe wedding káàkiri káàkiri. Wọ́n máa di next year, àwọn local government chairman máa bá governor fà á wẹ́ẹ̀dà ìjọ jọ́sà ìfi tí ń ṣe ti yẹn o. Mo lè má ti wọlé padà bọ́ owó tó ń fún wa jọ mú wa àfẹ́ lọ dáko. River Basin Authority ń padà bọ̀. Yes, coming back. River Basin Authority.
Thank you, sir. I'm Ayinba, sir.
Ẹ ṣé bàbá, thank you very much.
Thank you, sir.
We have been listening to our father, the Nostradamus of our time, Prophet Dr. Marcus Tibetan, who had been explaining things, teaching us, making us to understand what is going on in Nigeria and in the world at large. Baba, thank you very much.
Thank you.
God bless you more, sir. More wisdom, knowledge, and more understanding, sir.
Thank you, sir.
Thank you, sir. Yorùbá TV 247.
Ẹ bá wa dá sí i.
Ìpolówó ọjà tó kájí wọlé.
Ẹ bá wa dá sí i.
Ọ̀rọ̀ lórí orílẹ̀-èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí i.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí i.
Yorùbá TV 247, ẹ bá wa pín.